إلهي أنت للعلماء جاه، فقل للشيخ محيي الدين جاها. سلامي على طه وياسين والضحى، سلامي على الممدوح في النون والقلم، سلامي على من قال للبدر في السماء على فانقسم نصفين يا بدر فانقسم. سلامي على من قال للناقة اشهدي بأني رسول الله، قالت له نعم. سلامي على من قال للدب من أنا، فقال رسول الله أرسلت للأمم. سلامي على من قال يا ربي أمتي أجرهم من النيران، قال نعم نعم، أجره من النيران، قال نعم نعم.
فنا في رسول الله حبي ورغبتي، وأسكرني حب النبي كخمرتي. ألا لا أرى حبا تسابق حبه لدى الله رب العرش بين البرية. وأول خلق الله نور محمد عليه صلاة الله في كل لحظة. مشى الأرض خير الخلق والأرض تفرح بمشيه بل تحظى بخير هديتي.
ألا أيها المقصود في كل حاجة، شكوت إليك ضر فارحم شكايتي.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Kí ló tẹ̀ jẹ́ a dúpẹ́?
Alhamdulillah.
Náà.
فما في الورى عبد جناك جنايتي.
Ní ìjẹ́jọ́.
Níjẹ̀jọ́.
Tí ò dá wa lójú pọ́ lọ́hùn ó ṣẹ̀wá kù dé ní.
Allah.
Tó gbogbo ń ta aṣọ ìjẹ́jọ́ aṣọ bayna al-khawfi war-raja.
Allahu akbar.
Kò tó.
Tó.
Bọ́ ọ bá ní àpàdé.
Tọ̀ ní àpàdé.
Tọ́ ọ bá sì tún ní ká pàdé náà ni.
Tọ̀ bá tún ní àpàdé ń dà kejì náà ni.
Ẹnìkan ò lè fọ́ sọ̀yà kí ò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Kò sẹ́ni ó lè fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀.
Àfẹni tí ò bá mọ̀ sí sí Ọlọ́run.
Allahu akbar.
Gbogbo ẹ̀dá tí ṣe sí Ọlọ́run bá yé.
Tó yé dáadáa.
Kò ní fọkànbalẹ̀ jùjùjù. Kò sì ní sàì fọkànbalẹ̀.
Allahu akbar.
عليكم بشكر الله في كل لحظة على النعم فاضت وهمت وخاصتي.
Lórí pọ́lọ̀ ń ṣẹ́wà kù.
Tó ṣẹ́wà kù yín.
Kí là á fún tó jọpẹ́ lọ?
Kí la fẹ́ fún tó jọpẹ́ lọ?
عليكم بشكر الله في كل لحظة.
Ayin ànábì wa Muhammad.
على النعم.
Ẹjọ Yorùbá ẹ dáadáa.
فاضت وهمتي وخاصتي على النعم فاضت وهمتي وخاصتي.
Gbogbo àwọn àfáà wa, bàbá alájí àgbà, bàbá àfáà àgbà,
Bàbá Aláàjì àgbà. Bàbá àfáà àgbà.
bàbá wa Zumra, bàbá Sheikh Adam, àtàwọn tí wọn ti ń bẹ nínú àwọn àfáà tá a lè kọ́rọ̀ wọn kúrò lọ́rọ̀.
Bàbá wa Sùmùrà. Bàbá wa Sheikh Adam.
على نعم فاضت وهمت وخاصتي.
Àwọn tó ṣe pé gbogbo ọjọ́ ayé wọn ifṣà usalam ni wọ́n lò.
Naam. Allahu akbar.
Izharu salam. Bí àlàáfíà ó ti jọba nínú ẹ̀sìn ni wọ́n gbèrú.
Iná gbèrò ló bá lẹ́jọ́.
Tó ṣe pé tí ìbá ṣe nǹkan náà làwọn ṣe ń jọ́ náà, ẹ̀sìn onírẹ́ni sìn.
Náà. Kò ní rẹ́ni sìn.
Àwọn míì dé lu wọn jọ́ náà tí ò sí mùsùlùmí kankan.
Kò sí mùsùlùmí.
Wọ́n sì ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n sì kí odidi ìlú nírun.
Allah.
Kódà rínú wọn tí ò sí mùsùlùmí níran wọn rí.
Nínú wọn. Kò sí rí nínú ìran wọn.
Wọ́n gbé wá ayé padà tẹ́wọ́ gbà.
Allah.
Kódà tí ẹ máa ní wọ́n kó sàníjọ́ òun.
Náà.
Wọ́n lọ mú ẹni tó mú òkì rẹ̀ lọ́rẹ̀ẹ́ ni.
Wọ́n lọ mú lọ́rẹ̀ẹ́ ni.
Tí wọ́n fi máa tí wọ́n yé fún mi jẹ.
Náà.
Tí wọ́n fi máa tí wọ́n fi rí mi tù kúrò lójú ibi tó wà.
Tó fi tú kúrò láàyè ẹ̀.
Ẹ jẹ́ á kí wọn.
Ẹ jẹ́ á kí wọn.
Ẹ sì ní wọn ò ṣe tíra. Wọn ò kọ nǹkan kalẹ̀ nínú ẹ̀sìn. Èyí tí wọ́n kọ tẹ̀yìn dé bá ń pẹ́ sọ ẹ̀sìn di rọrùn. Kí lẹ fẹ́ fi kún?
Kí lẹ fẹ́ kún?
Wọ́n kópa ńláńlá.
Ẹni wò harùn pé kí ó dáadáa.
Sáyé táwọn àrùn ti dé ńgbà náà ni.
زد اللهم رحمتك عظيمة.
Ọlọ́run bá kẹ́ wọn.
زد اللهم رحمتك العظيمة.
Bí bá ṣe yá mi yóò dùn mọ́ mi.
على الشيخ لبيب المستقيم.
Bàbá wa fàgbà.
Bàbá wa fàgbà.
Ọlọ́run bá kẹ́ wọn sí tààrà.
على شيخ اللبيب المستقيم.
Kò pọ̀ nínú àwọn àáfà ńláńlá tọmọ tí wọ́n kọ́ ní kéwò jùlọ.
Allah.
Torí tí wọ́n tọrọ ńjọ́ náà ni pé gbogbo nǹkan tá a bá kọ́ Ọlọ́run tí wọ́n ṣàgbà wa.
Allah.
Kíkéwù wa lè bá a pẹ́ láyé.
Ó lè bá a pẹ́ láyé. Allah.
Wọ́n béèrè rẹ̀ ni.
Wọ́n béèrè fún ni.
Mélòó ni aráyè kọ́ ọmọ ńjọ́ náà?
Mélòó ni?
Ọlọ́run ló ya mi rẹ̀ lùkọ́ ẹ máa mọ̀ Kó máa jẹ́ kàràmà fáwọn àfáà yín.
Ẹ máa mọ̀. Allahu akbar.
على شيخ لبيب.
Gbígbà àdúrà la jẹ́ fún àwọn tó lọ.
Allah.
Bí ò bá gbà ní àní tó wọn.
Allah.
Kò sínú ọ̀rọ̀ pé mo ju bàbá mi lọ bí ò bá bí ọ̀nkọ́.
Bí o bá bí ọkọ.
Mo lè tún àáfàá mi kọ́ ní kéwù kò sínú fáàrí. Èyí tó kọ́ ọ nígbà tó ọtí ìmọ̀ kéwù yọkú ò.
Yọkú o.
Bí yòókù ò bá ní parun.
Allah. Allah.
Ẹ jẹ́ á kí wọn.
Ẹ jẹ́ á kí wọn.
Sálàáfíà láyé mọ́ lónìí. Sálàáfíà mọ́ níbi ààrẹ lálàáfíà ìwàhálà tí ẹ ti pọ̀ jù.
Tó pọ̀ jù.
على المفتي كمال أبي وشيخي.
Mi dá sọ́rọ̀ ọmọ kéékèèké ń.
Bẹ́ẹ̀ni.
Torí àsínú ẹgbẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Àsínú ẹgbẹ́ wọn rárá. Nígbà tó di àfa ńláńlá wọlé Ọlọ́run níjẹ̀jọ́ bí níjẹ̀ níjẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ìjẹ́jẹ́.
Ìjẹ́jẹ́ lónìí.
Ta tún wá rán ọmọ wẹ́rẹ́.
Ọmọ wẹ́rẹ́.
Lọ́ọ̀mọ tí wọ́n ti bí bàbá ẹlòmíì níjọ́ tí bàbá náà bẹ̀rẹ̀ wá sí.
Allah.
Wọ́n ń kọ̀ndẹ́mù wọn.
Wọ́n kọ̀ndẹ́mù wọn.
Ẹlòmíì kan tí ò dá.
Kan tí ò dá.
Sheikh Muhyiddin Ajani Bello.
Rahimahullah.
Rahimahullahu ta'ala.
Àmín.
Rahmatan wasi'a.
Àmín.
Ntó tiẹ̀ dáná.
Ǹjọ́ dáa.
Kéèyàn ó tiẹ̀ pẹ́ nìkan lọ́mọ náà.
Kẹ́yìn ó pè bẹ́ẹ̀.
Ìmìlẹ̀ gbé lọ́wọ́ tí wọ́n gbé lọ́dọ́.
Àbí?
Wọ́n kò ná tọ̀rọ̀ ikọ̀ kì dáadáa.
Àbí?
Bàbá gbé nǹkan míì dání tó jọra wọn, ṣé Ìsìlámù wa náà jọra wọn?
Tá a gbé dání. Ṣé kò jọra wọn mọ́ ni?
Ṣáà ẹjọ́ ṣe mùsùlùmí.
Sáà ìjọ ṣe mùsùlùmí kan mọ́.
Ẹ̀ka yẹn mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ má mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ sì lọ túbá.
Ẹ lọ túbá.
Ìyẹn máa mẹni tí yóò fẹnu gún ni. Bọ́lá tí ìjísé Ọlọ́run dé, ẹlòmíì mo sú ọ ọdún kejì tó bẹ̀rẹ̀ wá sí ni.
Tó bẹ̀rẹ̀ wá sí ni.
Ẹlòmíì ọdún tí fóònù dé ló bẹ̀rẹ̀.
Ló bẹ̀rẹ̀.
Àwọn tí wọ́n á ṣe kí fóònù ó tó dáyé ńkọ́?
Àwọn ń kọ́.
Ẹlòmíì tó dà fáà lónìí.
Náà.
Àfàlà táàkìlú náà bàbá níjọ́ náà lọ́hùn. Ẹ gbọ́ Kìrìsìtẹ́rì yẹn tí bàbá rẹ gbọ́ lójú ó sọ ọmọ rẹ sílé kéwú.
Náà. Lójú sọ sílé kéwú.
Ọ béèrè tán ni.
Ọ béèrè.
Tí wọn náà wò nù tí ẹ wò tí ẹ fi jọ kéwú.
Lọ́ fi jẹ́ kéwú.
Tọrọ ìsọmọ àfà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì bá sọmọ àfà tó lọ kéwú. Tààfà kan ní ẹ wò kan tó sọ sílé kéwú.
Wọ́n tó sọ sílé kéwú.
Àwọn náà gbọ́dọ̀ mọ́kè bàbá náà ti àfà ni.
Bẹ́ẹ̀ ni.
Tábà náà máa tú palẹ̀ gbogbo àfà tí ń sọ̀rọ̀ lónìí, mélòó gan lọ́mọ àfà?
Mélòó lọ máa fà?
Mélòó gan lápè àfà bàbá rẹ, àfà ni bàbá bàbá rẹ, àfà ni bàbá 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 rẹ.
Mélòó? Bàbá. Mélòó?
Mélòó?
كمال الدين ذي خلق عظيم.
Ẹ jọ ẹ tó bá mọ àwọn ọmọ wọ̀nyẹn rí kó kìlọ̀ fún wọn.
Náà. Ẹ kìlọ̀ fún wọn.
Gbogbo ẹ̀dá tó ń pè la ilaha illallah, ẹ gbọ́dọ̀ kàfàrà rẹ̀.
Ẹ gbọ́dọ̀ kàfàrà rẹ̀.
Kalimatu tawhid.
Náà.
Bẹ́ẹ̀ yóò bá ti ní kò sí.
Tí ò ní kò sí.
Ọ̀ lágbára kọ́ mọ̀ jẹ́ ẹlẹ́sẹ̀.
Náà.
Kọjá ẹlẹ́bọ nìkan ni ò dáa pé kò sọ lọ́hùn. Àbí?
Náà.
Àbí ẹ̀gbọ́n mi yé ni? Ó dáa, ẹja sọ báyìí.
Ká sọ báyìí.
Ẹni tóbi rẹ bí tóbi rẹ ò wá rìn ọ̀nà tí ń rìn tí ò wá kí mọ́.
Tí ò kí Bo ni ó ti san?
Gbèsè ẹjọ́ tí wọ́n bí bo ni ó ti san. Wọ́n ní kí ló dé?
Kí ló dé?
Ó ní bàbá òun ò sí tóun ń ṣe.
Wọn ò ṣe ni.
Kí ni ń ṣe kó tó bí ọ?
Ah, ó lọ́nà àwọn ò papọ̀ ni.
Ó lóun ní wọlé kí ẹnìkankan mọ́ nù ràn àwọn.
Bẹ́ẹ̀ ni.
Kódà bẹ́ẹ̀ yẹn bá ń bẹ gan tí ò jẹ́ mùsùlùmí, bẹ́ẹ̀ bá jọ jẹ́ràn ọ̀ fún níwọ̀ ọ̀ràn.
Tí ò jẹ́. Fún níwọ̀ ìran.
Ká tó wíwọ ìwọ ọmọ ìyá ẹ̀sìn.
Ìwọ ọmọ ìyá ẹ̀sìn.
Kódà.
Kò dáa bẹ́ẹ̀.
Ọlọ́run bá kẹ́ Sheikh Muhyiddin Ajani Bello.
كمال الدين
Bẹ́ẹ̀ bá ṣe àmì àlẹ́ lọ́lẹ́.
ذي خلق عظيم.
Àmín.
Tójú ń sọ bẹ́ẹ̀.
Tó jẹ́ bàbá ó sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ tó dààmú lórí ẹ̀sìn bá kú, bẹ́ẹ̀ bá ti dárò rẹ̀.
Hàn.
Ẹ̀ ń sọ fún àyókù náà pé ẹ̀ ní dárò tá a bá rẹwà tá a bá lọ́nu.
Allah.
Ẹ̀sìn àmì ká gbọ́.
آمين يا الله.
Kí ló tẹ fẹ́ yàkà?
Àbí?
Àlọ́ náà bá kẹ́ wọn tààrà.
Bá a kẹ́ wọn tààrà.
آمين. يا رب فارحم لبيبنا وكمالنا.
Déédéé àwọn tí bàbá yẹn kó láti rọ́lọ́run síjọ́ náà tẹ́ wà ní Kánò máa ṣe wá sí káàkiri ni.
Tí wọ́n kó. Mọ̀ sí káàkiri.
Bó lẹ́yìn tí ìbá dé.
Ẹ bá a dé ń tí.
Wọ́n dàbí bá ṣe àyà níní.
Ẹ.
Òfin tí ò sí ni.
Àbí èèyàn mélòó ló ti mọ̀nà látara ẹ̀yìn?
Kí lè kọ́ yàn.
Kílẹ̀ kọ́yàn.
Mo kàn fẹ́ pàkíyèsí yín.
Náà.
Ẹ mọ̀ gbọ́n tó jọba mọ́ bẹ́ẹ̀ bá gbọ́ ẹlẹ́ta rẹ̀ rí ìbínú Ọlọ́run.
Allah.
Ẹ gbé kú, ẹ ti fẹ́ sọ̀rọ̀, ẹ gbé kú.
Ẹ ti mọ̀rú wọn.
Ẹ wọ́n dànù.
Ẹ wọ́ dànù.
Ẹ máa wọ́n sókè, wọ́n mọ̀ gàba, ẹ wọ́n wálẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ wọ́n wálẹ̀ ni. Ẹ ti dá wọn mọ̀.
Mo kàn sọ yẹn torí tí n bá sọ̀rọ̀ lórí ẹ̀,
Náà. Lórí ẹ̀.
ìbànújẹ́ yẹn fẹ́ lè dá nǹkan mi sí mi lára.
Allahu akbar.
Pé kéèyàn ó dààmú tó báyìí.
Ẹ.
Báwo bá lè yín sinmi ẹnu rẹ.
Sinmi ẹnu rẹ.
Má fẹ́ nugun.
Má fẹnu gún.
Khalas.
Àbí?
Tẹ́lẹ̀ bá ti wá kú lẹ́yìn máa jáde láti sọ̀rọ̀.
Tó kú. Láti sọ̀rọ̀.
Lẹ́yìn tẹ́ ẹ̀ tí ì kú, ta ló sọ fún yín pé tó ń ṣe lọ́wọ́ yìí lọ́ọ́ bá kú?
Ẹ. Àbí? Lásọ fọ́pọ́lọ́run ti gbà á èyí tó ń ṣeun.
Kò dáa rárá.
Kò dáa rárá.
A sì wá di pọ́ ọmọ kéékèèké ní Ẹ tún wá láwọn àgbàlagbà láǹgbà kan tí wọ́n ṣe mú kèso.
Bẹ́ẹ̀ ni.
Mélòó ló wá mọ̀nà látara tiẹ̀?
Àbí?
Kí ló lè kọ̀ǹdẹ́mu tí ń bá ká yìí? Kí ló fi kún?
Kí ló fi kún?
Ṣé tó ń ṣe tí ń ṣe náà?
Àbí?
Èmi náà ń ṣe nǹkan míì tí wọ́n náà ṣe.
Àbí?
Lójú ọ̀nà Ìsìláàmù yìí.
Lójú ọ̀nà Ìsìlámù.
Bàbá ní ká máa lé kalẹ̀ bí ebè. Ah! Akọ̀bẹ̀ jura wa lọ.
Bẹ́ẹ̀ ni, ebe jebe lọ.
وصفينا وجميعهم في الجنة.
Àmì jèrè. Ṣé mo ní àjàlẹ́ pẹ̀lú àlùjánnà ló wà?
Àlìjánnà náà wà.
وصفينا وجميعهم في الجنة.
Ẹ̀sìn àmín. Bàbá yẹn ṣe wáàsí fá.
Wọ́n ṣe.
Wáàsí sì yí wọn yòrò yányán.
Allah. Níbi tí Ọlọ́run ní jíjẹ́.
Ẹlòmíì ti ń dábí olóró òǹtó, ó wá lówó lọ́tún àní.
Ẹ.
Kò jẹ́ tó a, kódà kò rí nǹkan wò láyé tó a.
Àbí?
Wáàsí wáàsí.
Wáàsí.
Èyí gbọ́dọ̀ máa dán mọ̀.
Àbí?
Lára bó jẹjọ, mo ti lọ Kaduna.
Bẹ́ẹ̀ni.
Mo lọ káàkiri.
Bẹ́ẹ̀ni.
Abuja.
Àdàbíjà.
Òṣogbo, Òṣogbo, Ìbàdàn, Ìbàdàn, Abuja, Abuja, Kaduna.
Kaduna.
Wọ́n á sọ wáàsí lẹ́ẹ̀mẹrin.
Bẹ́ẹ̀ni.
Lálàfo ọjọ́ 2 ní Kaduna kí n tó máa bọ̀.
Ẹ.
Mo ṣe mẹ́ta lọ́jọ́ kan.
Àbí?
Tá a sì máa sọ nǹkan míì.
Ẹ.
Gbogbo tá à ń sọ ìwọ lọ fẹ́ gbọ́. Ẹlòmíì tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Àní wọn ó ṣe égún, àní wọn ó sọ̀rọ̀, àní wọn ó ṣẹbọ, àní wọn máa jalè, àní wọn máa mutí.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ́yìn náà gbé dáńtó yàtọ̀ sí tíya?
Tó yàtọ̀ síra wọn.
Àní wọn máa kírun mọ́. Àní kóbìnrin ó yaṣẹ́wó.
Bẹ́ẹ̀ni.
Ibi tánu ti ń sọ̀rọ̀ jẹnu lọ. Wọ́n kankan jòkó ọ̀n báyẹn mẹ́ta sọ̀rọ̀. Àkàn ní stadium ẹlòmíín báyẹn tó lé ní 100,000 sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní wàá ní gbọ́lọ̀ lára rẹ ni.
Àbí?
Ẹjẹ́ fọlẹ́ ni ó ga tọrọ kẹ́yìn ní ó ga.
Kẹ́yìn náà lè ga.
Dákẹ́nu rẹ. Kẹ́kọ̀ọ́ ń di ìrégbè. Ìrégbè yín ti pọ̀ jù.
Ìrégbè yẹn pọ̀. Ẹ̀sà gbéjẹ́ mọ́wọ́.
Mo sọ yẹn fún yín lálẹ́ yìí.
Bàbá sọ fún yín.
Kẹ́yìn náà lè ronú pé bẹ́ẹ̀ bá dàgbà ẹ̀kan yẹ̀yẹ́ yín náà tẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ̀ ń dájọ́ ni ẹ̀ Wọ́n dànù.
Wọ́n daṣẹ́ yín náà nù. Ronú.
Ronú ẹ.
Kọ́tò lè bú bàbá ẹnìkan. Bàbá àwọn kan ni wọn náà ó jẹ́.
Bàbá àwọn kan ló jẹ́.
Tí wọ́n padà yẹ̀yẹ́ rẹ lójú ọmọ rẹ.
Allah.
Kábẹ́rẹ́ wá sí alẹ́.
Naam.
A'udhu billah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin tí ẹ wà ní wáàsí níjẹ̀jọ́.
Níjẹ̀jọ́.
Ẹ sì dáhùn.
Naam.
Kí ló dé tọ̀ lè dáhùn àbí wà náà ti ń wúyú kúwì káàkiri ayé rẹ̀?
Naam.
Èmi tiẹ̀ ní ó jẹ́ ọ lójú.
Ẹ.
Sọ̀rọ̀ tí wọ́n fẹnu kàn lájí àgbà.
Àbí?
Ah!
Ah.
Bí sẹ́ ń ṣe tó.
Àbí?
Káwa arọ́ ọmọ tí ò tí ì pé 30.
Ẹ.
Kó máa yọ kó mú òkun àbáwọn.
Ah, kí ló tún pé rúgbẹ̀ bá yẹn ṣe?
Kí lọ́kùnrin ṣe Adam ṣe?
Kí ló nà ṣe?
Kí lọ́kùnrin àbálágbàjì àwọn sùnmùrà ṣe?
Kí ló nà ṣe?
Àlébù wo lọ fẹ́ rí?
Ah, ah.
Ládùúrú sẹ́yìn.
Àṣà yìí má pọ̀. Allahu Akbar.
Bó lọ wí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run bá kẹ́ ọba Àjàní bá lò.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run bá kẹ́
Islam fún rẹ̀ ó kù dárò wọn.
Allah.
Náà. Tó o mọ̀rọ̀ tá à ń bá bọ̀ mọ́. Ànúwà zọ́làmà.
Náà.
Ànúwà mélòó gan ìran mélòó gan làbòsí.
Ìran mélòó ni?
Akí bàbá wa ọlọ́fà Ọlọ́run bá mójútó wọn.
Àmín.
Ẹ̀sìn àmì dùn mọ́ mi.
Àmín.
Náà.
فتلك بيوتهم خاوية بما ظلموا. فتلك بيوتهم خاوية بما ظلموا.
Jama.
Jama.
Azalimu lè àrọ̀m.
Allah.
Alábòsí tó ga pọ́nbélé.
Tó ga jù.
Àgbàlagbà náà alábòsí.
Bẹ́ẹ̀ni.
Azọ́ọ̀lì.
Ọ̀gá alábòsí.
Ẹ gbọ́.
Náà.
Ta ló ń tọ̀ ọ̀hún?
Ta ni?
Ẹ dá mi lóhùn.
Náà.
Òun lẹni tó ní òsọ́lọ̀ tó pa nǹkan mi pọ̀ mọ́ lọ.
Allahu akbar.
Sáwọn tẹ̀ ń fẹnu kàn yín, wọ́n ní òsọ́lọ̀ ni.
Tani ò sọ́lọ̀ ni.
Jama.
Náà.
Bẹ́ẹ̀ bá tún wá ń ṣe tí ó dùn máa lónìí. Ta ló sọ fún apá lòun ò lè sọ di èèyàn gidi nínú Islam lọ́la?
Allah.
Gbogbo ọtí ẹ bá Ànábì sọ jọba nípìnlẹ̀, èwo ni ò fẹ́ ṣe nǹkan míì rí kò tó tẹ́sùn Ànábì Muhammad.
Fatilka buyutuhum.
Tí fi túmọ̀ sí pé ẹ̀ tí òtún tí ì máa ṣe Islam lọ́wọ́ báyìí, ẹ má tí ì sí pé wọ́n ò sórí ibùkún.
Bẹ́ẹ̀ni. Ẹ má
Tó lọ́n bá ní wọn yí padà ńkọ́?
Tó bá yíyan padà.
Khawiyatan.
Ẹ tí ì rí pásítọ̀ tó di mọ́.
Àbí?
Ẹ tí ì rí ibi tí ẹ ń kọ́ ojúbọ eégún tààrà tó di mọ́sálásí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá sì mẹ́tẹ́ ń júwèé bí 11 fún yín nílẹ̀ yìí lásán.
Àbí?
Khawiyatan.
Khawiyatun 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 fatilka buyutuhum khawiyatun bima zalamu.
Fatilka buyutuhum khawiyatun bima zalamu.
Jẹ́mọ́ ẹni náà.
Na'am.
Àbí khawiyatan ni? Ìwọ ni méjèèjì ni. Ní wọ́n wo mi. Àwọn ẹ̀wọ̀ ètò yọwọ́ nu méjèèjì. Jẹ́mọ́ wa.
Náà.
Wá mú tí kẹlòmínà tún wá. Àbúrò kí nǹkan tí yóò bá mu láyé tíya.
Bẹ́ẹ̀ni.
Jẹ́mọ́ wa.
Jàmá wa.
Ẹ wá lọ wò wọ́n.
Ẹ wò wọ́n.
Ẹ dá mi lóhùn.
Náà.
Gbogbo àbáwọn yìí.
Gbogbo àwọn bàbá yìí.
Àmín.
Náà.
Gbogbo ilé ìsàyẹnyẹ ní sọdílé Ọlọ́run.
Sọ dílé Ọlọ́run.
Wọn wá dúró bẹ́ẹ̀.
Náà.
Wọ́n tún wá mú ọmọ lóìsà.
Ọmọ olóòṣà.
Wọ́n tún sọ wọ́n di mùsùlùmí.
Wọ́n sọ wọ́n di mùsùlùmí.
Wọn ò wá jẹ́ mùsùlùmí nìkan jẹ́mọ́.
Náà.
Wọ́n tún wá sọ wọ́n dàáfà.
Wọ́n sọ wọ́n dàáfà.
Wọn ò tún jẹ́ àfà nìkan.
Náà.
Wọ́n sọ wọ́n di kíni imam.
Imam.
Káyì àfà.
Náà.
Jẹ́mọ́ wa.
Náà.
Bó lọ wí.
Fatilka buyutuhum khawiyatan.
Bima zalamu.
Bima zalamu.
Ẹ wọ́n tó ti ń ké bọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun sẹ̀rí fàyọnu.
Náà.
Ọlọ́run nílé wọn sọ́dà hóró bima zalamu.
Náà.
Nígbà tí wọ́n yẹ alábòsí.
Àyà alábòsí.
Gbogbo ilé alábòsí ni ó dà horo.
Yóò da oró kẹ́yìn.
Ẹ̀yin wọ́n gẹ́ alábòsí ni.
Alábòsí ni. Àbí?
Gbogbo ẹ̀dá tí ìbá ti sọ dáadáa tí èèyàn ṣe alábòsí ni.
Allahu akbar. Anam Allah alaykum.
Ó gbọ́dọ̀ wà níwọ̀ntúnwọ̀nsì ni.
Bẹ́ẹ̀ni.
Ó gbọ́dọ̀ pọ̀ ní dáadáa èèyàn pàápàá. Kò wá dáa rárá.
Àbí?
Sójà tẹ tí wọ́n ń bá bọ̀ yìí ẹnìkan wà ní sórí rẹ̀ látara wọn.
Àbí? Ó fi dáadáa pamọ́ ń sọ àìdáa.
Wọ́tẹ́rẹ̀ lẹ́yìn.
Náà.
وترى اللئيم إذا تقضى وصله.
Gbogbo ẹ̀dá tí ò ní bá mu tí ò dáa tẹ́ ẹ̀ gbọ́dọ̀ bá tò láyé.
Náà.
يخفي الجميل ويظهر البهتان.
Wọ́n ní ẹni bẹ́ẹ̀.
Ẹni bẹ́ẹ̀.
Yukfil jamila.
Allah.
Dáadáa tí èèyàn bá ṣe kò ní sọ.
Kò ní sọ.
Yóò daṣọ bo dáadáa rẹ̀.
Yóò daṣọ bò ó.
Kí ló tẹ̀ ń daṣọ bo dáadáa?
Àbí?
Ìjà ò ní ká mọ̀ sọ dáadáa èèyàn.
Bẹ́ẹ̀ni.
Bí ìjà sì lè wò ó dé tó. Sọ tó bá ṣe tó bá dáa.
Sọ.
Ètò ṣe tí ò bá mu sọ.
Sọ.
Kódà ń gbà míì wọ́n ní ká mọ̀ túra sí ni tó ṣe tí ò bá mu jù.
Ká má tu.
Tó ló lè padà ṣe dáadáa lọ́la.
Ó lè padà ṣe.
Ń tọ́ ti wá sọ láburú ọ̀ nílé kó jẹ mọ́.
Ọ̀ nílé kó jẹ mọ́. Allah.
Àṣé mọ́rò gbóná jẹjẹrẹ má nàbì ni.
Àbí?
Kò wá padà dẹni àdúrà rẹ̀ gẹ́gẹ́.
Àbí?
Yóò wá mọ̀ yẹn fà mọ́ra. Ẹ mọ̀ yẹn kó mọ́ra.
Ẹ mọ̀ yẹn kó
Kí tiẹ̀ ló dé ẹja béèrè tẹ́ ẹ fi lè rò pé ẹ̀yin lẹ dáa jù láyé gan náà. Bọ́lá lọ́n ti pè é jòkó pẹ́sìn yín ló ń gbà.
Pẹ́sìn yín ló ń gbà.
Gbogbo tí ò dá yẹn lójúmọ́ fọ́ sọ̀yà lórí ẹ̀.
Náà.
Gbogbo ń tá a wò ó ṣe wọ́n ní ká ní Rabbana taqabbal minna.
Bẹ́ẹ̀.
Ọlọ́run gbà á lọ́wọ́ náà ní a sọ.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ̀ ń sọ yìí?
Kí lẹ̀ ń sọ gan? Tọ́ọ̀gì ni mí ń pilẹ̀ o.
Ọ̀mùtí haran. Ó sẹ̀ lọ jọ́yìn tàn wí ní sí.
Àbí?
Tẹlomi ò kóṣù 6. Yóò sì mọ wí ikú yìí lọ. Ẹ sì bàbá náà pé ó ti di nǹkan bàbára nù.
Ohun tó wí o.
Kò wù mí kí n lọ bẹ̀, àmọ́ Ọlọ́run tiẹ̀ gbà fún mi kí n má lọ bẹ̀ lálẹ́.
Allah.
Torí bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tẹ́ ẹ̀ ní fẹnugún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn lẹ sọ̀rọ̀ àyín àwọn tá a kọ́ńkẹ́rì sẹ́gbẹ́ yín pàápàá.
Pàápàá.
Àbòsí ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Òun náà ni azọ́ọ̀lìmùlẹ̀ àwòsàtù. Àwòsàtù torí wọ́n tó ń kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ òun ni alábòsí ti ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́. Wọ́n tún wọ̀n sí.
Bẹ́ẹ̀ ni, kò ga kò kúrú.
Kò sára kò tí ń rìn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún wọ̀n sí.
Bẹ́ẹ̀ ni.
Kò dúdú kò pupa.
Bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan gbẹ.
Bẹ́ẹ̀ ni.
Àfonúfojì.
Náà.
Ó jókòó lórí fẹ́ǹsì ó la tán. Ẹ náà wọlé lẹ́yìn.
Àwọn ni.
Yóò máa kírun ẹ tó máa bá ń bí ẹ bọ.
Bẹ́ẹ̀ ni.
Òní yóò máa ra aṣọ fẹ́gún lọ́dọọdún. Òsì ní òní bàbá àdínì ní mọ́sálásí.
A ní ní báyìí jáde o. Àmọ́ Aṣọ ni.
Yóò sì mọ fìnáǹsì wọn. Ẹ gbà. Tí wọ́n bá sì lu yẹn tán fọlọ́pàá mú ní lọ bẹ́ẹ̀lì wọn. A ní wọ́n ń sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ ló dé là ń ṣe.
Ee yóò wá jáde mọ́sálásí lásìkò báyìí. Ẹ má ní felefele o, á jà ọ̀rẹ́ lónìí o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn sọ̀rọ̀ lé àwọn ìmọ̀lẹ̀ nìkan wọ́n sọ̀rọ̀.
Náà.
Ọ̀nà. Àwọn alábòsí nù.
Alábòsí.
Àwọn náà ń joyè jáde ní káàkiri. Wọ́n tún kó sẹ́sẹ́ fún sọ́wọ́. Alábòsí ni ẹ.
Alábòsí ni ẹ́.
Kò ní báyìí ṣe yẹ́nyẹ́, kò ní kú lọ́dọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni. Òní lásàlátù òní níbi Ọ̀ṣun.
Yóò gbóòlẹ̀. Àní ẹ lọ ra báńgà. Èmi ní wà mọ́ṣáláṣí o, ṣùgbọ́n èmi ti kọ́ ẹ̀yìn. Ẹ̀yìn lẹ́yìn ẹ̀yìn lẹ́yìn mọ́gìrìbì.
Bẹ́ẹ̀ ni.
Èmi ti mọ̀ pé padà yín, èmi ò ní gbọ̀n.
Mo fẹ́ kẹ́ dàdúgbò ilé àmú.
Ee o, lèmọ́mù ni ó dààmú.
Ẹ̀yìn lọ́wọ́ déré kí gbogbo àdúgbò dààmú.
Ee ẹ mọ̀ yín. Ẹ̀yìn lọ́wọ́ méje sókè méjìlá sísàlẹ̀. Ẹ̀fìtínà àwọn èèyàn. Alábòsí pẹ́pẹ́pẹ́ ń bẹ.
Náà.
Àwọn ẹlẹ́ni tí ò ní sọ dáadáa tó ṣe.
Allah.
Tó bá bò ní nǹkan kò ní sọ.
Kò ní sọ.
Bó lọ wí.
يخفي الجميل ويظهر البهتان.
Jàmáà.
Naam.
Ẹ sì dá mi lóhùn dáadáa.
Naam.
Bó o là á ṣe wá ṣàbòsí.
Bó la ṣe.
Jàmáà.
Naam.
Azulmu yakunu bi akli amuwali nasi.
Allah.
Ẹ gbọ́.
Naam.
Wa akzuha zulma.
Allahu akbar.
Àbòsí a máa wáyé bí ká gba owó lọ́wọ́ àwọn èèyàn.
Ká gbà á.
Ká jẹ owó wọn lọ́nà àbòsí.
Allah.
Ká gbà lọ́wọ́ wọn. Ẹ gbọ́.
Naam.
Ká gba owó wọn.
Ká gbà á.
Ní tàbòsí.
Ní tàbòsí.
Ní ti pé kílẹ̀ ẹ̀ dánwò.
Kílẹ̀ dánwò.
Gbogbo àwọn tẹ̀rù pé ń kówó jẹ nìkan kọ́ ni. Wọ́n sì lè fowó yẹn rán ọ̀sẹ̀. Ẹjọ́ tó dédé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ akó rẹ̀ fún ọ, ọ̀wá ni mo yá.
Mo yá.
Èyí tẹ́ kó fún ọ kí lọ́ọ́ fi ṣe.
Àbí.
Tiẹ̀ tó pín. Irú èdè wo nu?
Àbí.
Ìran wo ni mo sọ irú èdè báwọn?
Ọ̀yà.
Ọ̀wá ń ti tàdí tàdí. Èló lẹ pé ọ̀wá ń wọ́n bí sílípàsì.
Ọ̀yà mọ́ tiẹ̀.
Èló náà kó fún ọ. Àtọwọ́ yẹn mẹ́ta péré fi dàrú. Ẹ ṣé kí ni? Tí ìṣòwò yẹn 1 million.
Àbí. Àbòsí ti wọ̀ ọ́.
Wọ́n fi wá ní ọtún ṣòkòtò rẹ̀. Ẹ ní jáde o.
Àbí èwo lèyí.
Wọ́n wá bá ń lé okùn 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 ṣòkòtò tó fowó wa. Ẹ jẹ́ arájú lè sòdodo.
Ká sọ ọ́.
Ká máa jẹ́wọ́ àwọn èèyàn. Ká gba owó lọ́wọ́ wọn, ká gba owó àwọn èèyàn, ká jẹ́.
Ká jẹ́ ní tàbòsí.
Ní tàbòsí.
Náà.
Kò gbà kẹyìn lábòsí pé sọ́n tọ́ba sí tọ́ba sí.
Tó lọ fẹ́ ṣe.
Gbogbo tó bá ṣe irú ìwọ̀n ní láti pọ̀ tán.
Bẹ́ẹ̀ni, gbalẹ̀ àwọn èèyàn.
ألا أيها الظالم في فعله
Mo kì wọ́ ìwọ alábòsí inú sí ọwọ́ rẹ.
فالظلم مردود على من ظلم.
Gbogbo àti ẹni tí ẹ máa ṣàbòsí kí wọ́n tó kún ó di dáadáa ni.
Náà. Ó di rádaràda ni.
Kí ló dán gbowó yẹn?
Àbí?
Tó ò ní fún.
Ọ̀ ní fún padà.
فالظلم مردود.
Wà zulmu nasi bidọ́rbi.
Náà. Allah.
Ká máa ṣàbòsí àwọn èèyàn àṣẹpọ̀ jẹ́ super power ó lè jà.
Ká máa
Wá wò ó kò dáhùn báyìí yóò fún ní ẹ̀sẹ̀ ni. Kò tiẹ̀ wá sí àtó lùyàn lùyàn jẹ tí wọ́n kú dáadáa.
Kí mo ṣe? Tán kú dáadáa.
Àwọn tó wà láyé ń ṣẹ̀sìn lọ báyìí.
Wọ́n ń ṣẹ̀sìn lọ báyìí.
Ẹ gbọ́ mi. Ọ̀fọ́ yẹn ni ti kò bá.
Àbí?
Ó kàn wá ní tó ẹ̀yin ní Ọlọ́run. Kò ní sọ̀rọ̀.
Kò ní sọ̀rọ̀.
Ohun tí ó sọ̀rọ̀ ni ó sọ̀rọ̀.
Ìwọ náà sì ní jẹ́yà rẹ̀ lójú ẹsẹ̀ àmọ́ wọ́n bọ̀ fi pamọ́.
Ká lùyàn.
Náà.
Nílùú yẹn jẹ́.
Nílùú yẹn jẹ́.
Èyí ń ṣẹlẹ̀ sẹ́yìn ní kakí. Tó ìdórí ẹ̀yin tẹ́ ẹ máa mú ọ̀kadà.
Bẹ́ẹ̀ni.
Tó ìdórí ẹ̀yin VIO. Tó ìdórí ẹ̀yin ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Tó ìdórí yín.
Tó ìdórí yín.
Tó ìdórí ẹ̀yin ọlọ́pàá àtẹ̀yìn tẹ́ ń jáwèé nú ọjà.
Tẹ́ ń já.
Àtẹ̀yìn wọléwọlé.
Wọléwọlé.
Gbogbo ẹ̀yin ń ka kí ẹ lọ́rọ̀ wọ̀.
Ẹ lọ́rọ̀.
Ẹlòmíì ò wọ ń pa. Tẹ́ bá sẹ́ dáadáa ẹ̀ ní bọ́ aṣọ́lẹ̀ pẹ̀lú ìrọ̀rùn.
Allah. Ọlẹ́yìn ó já kọ́tà ó kán lẹ́sẹ̀ ó sì tún gbé masínì lọ. Ọ̀dọ̀ Ọlọ́run ni.
Ó tiẹ̀ wá yà mí lẹ́nu nísìn.
Náà.
Kọ́kọ́rọ́ kadà ń sáré yọ.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú kọ̀ǹdíṣàn arúgbó ara.
Arúgbó ara.
Bàbá wa ń gbọ̀n tí ìpàdé ni tá a fi jẹun. Sẹ́ràn tí wọ́n yẹn sójú ọ̀nà o, wọ́n fẹ́ kẹ́ farapa ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá yín tí wọ́n náwó ń bẹ lọ́fíìsì.
Wọ́n bẹ lọ́fíìsì.
Ẹ̀yin tẹ́ wà lójú ọ̀nà. Ọlọ́run ní jẹ́ sí ayé ṣe.
Àmín.
Bẹ́ẹ̀ sì fẹ́ sì ṣe àmọ̀.
Bẹ́ẹ̀ni.
Ká lu yẹn.
Èpè tálíkà sì máa yára mú yàn.
Ẹni tára ń kan kọ́, ẹni tí ò gbádùn ayé lọ sọ. Ẹni tí ò rí bó ti fẹ́ rí.
Àbí?
Wọ́n dà láàmú.
Lọ́n dà láàmú.
Bẹ̀dọ́rì.
Ọ̀gá tún ní ẹ̀ ná.
Tawaqqa du'a al-mazlumi.
Ẹ̀yin tẹ́ wà ládùúgbò.
Naam.
Ṣé ń pè ní ọ̀lẹ́gúngún ọ̀lẹ́gún bẹ́ẹ̀? Wọ́n ti sì yẹn lu.
Allah.
Ọgbà yẹn ìyàwó rẹ lójúlójú rẹ oníjà máa lọ sùn.
Allah.
Ó ní o lágbá Ọlọ́run lágbá.
Ó lágbára.
Tí o bá náà lè tara ọmọ náà.
Allah.
Tọmọ rẹ sànná ní tọmọ dààmú. Tọmọ jáwé tẹ́jẹ̀ rẹ mọ gbẹ.
Allah.
Gbogbo yín ọmọ tó yálé yín ti sílé yà ni.
Allah.
Tó lẹ́yìn ọmọ náà ló fi ṣe pàṣẹ fún yín.
Bẹ́ẹ̀ni.
Tawaqqa du'a
Ara wọn làwọn tí wọn máa tẹ̀sí obìnrin lágídí.
Bẹ́ẹ̀ni.
Bẹ̀dọ́rùbì obìnrin ò gbà fún ọ.
Ó lò gbà.
Ó wá ní kíkan tó ga bí òpó náà. Ìrámọ̀ láti ẹ̀máàdì.
Bẹ́ẹ̀ni.
Ó wá ní kó bá ń gbé.
Lọ gbé wá.
Àwọn agbé ọmọ kọ́rùn bí ẹyẹ olóńgbò. Gbé wọlé. Wọ́n ṣe kísà fún.
Lọ́mọ ń ṣe ẹgbàá mi o.
Wọn lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ́ẹ̀ di. Wọ́n tún wá ń sọ pé táwọn bí ọdọ sọ fún yẹn.
Sọ fún yàn.
Ẹ̀hún náà ò ní sọ.
Kò ní sọ.
Wọ́n tún wá sí wíńdò lẹ̀, wọ́n tún wá ń yá. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń ṣe rẹwà ń bí.
Ẹ wà ń bì.
Ẹ̀ tí wọ́n fagídí fóbi ayé rẹ̀ burú ni.
Allah.
Ọ̀ní tí wọ́n lè wò mọ́ ọ̀la ni. Ọ̀mọ̀wé ọ̀lówó ọ̀mọ kéwù.
Àbí.
Ọ̀mọ̀ṣẹ́.
Àbí.
Àfagídí òsì. Ìwà bí fo oníbàárà dì.
Ọ̀tún lọ́rọ̀ dúndùn lẹ́nu.
Ọ̀tún lóje ọ̀ fáìn. Ìwọ bí ìgẹ́gọ́ yìí.
Gbogbo ẹ̀ agídí agídí.
Bọ́ọ̀ bá fáìn ọ̀sì lówó lọ.
Àbí.
Àtòrí owó fẹ́ ọ. Bọ́ọ̀ níyìn ọ̀lọ́pọlọ.
Àbí.
Àbí. Àbí níbi tutorial ọ̀sán ti ṣe ètò ṣe.
Àbí.
Ọ̀wárí kankan fẹ́ àfagídí.
Obìnrin tó gbádùn ẹ̀tàn ọ̀tún mo obìnrin tàn.
Tawaqqa du'a al-mazlumi inna du'aahu.
Ẹni bá yóò bá níbi òní sọ́fọ̀.
La yurfa'u fawqa as-suhubi thumma yujabu.
Wọ́n ṣàtmì.
Náà.
Àbòsí káfẹ́nu gún yẹn, káfẹ́nu sáátá yẹn.
Káfẹ́nu gúnyàn.
Ìdọ́rùbì ló ṣáájú fa.
Allah.
Ká lù yẹn lọ́nà tí ò yẹ.
Náà.
Èmi ìyàwó rẹ ṣe ó fọ létí tó ń tọ̀ ọmọ lẹ́yìn.
Allah.
Ó ní ọmọ jẹ́ àlọ́ sùn. Navy ni ó nà ọ̀kan yìí.
Allah.
Wọ́n ní ọjọ́ kó dẹ̀ra. Wọ́n fa etí.
Láàrin títì. Láàrin títì.
Officers mess wọ́n sì tì ọmọ lé mbẹ́. Ọmọ tọwọ́ ọmọ kìlúwí tó máa sọ lárúbá wèrè. Anna Muslim sọ̀kìr.
توقع دعاء.
Ó jẹ́ tó kán àbúrò rẹ̀ lẹ́yìn. Yóò sọ lé da oró.
من ليس بين دعائه
Ẹ sọ ni tẹ̀lé.
Náà.
Ìjọba bá pa ẹ bẹ́ẹ̀ sì tẹ̀lé ká náà.
وبين إله العالمين حجاب.
Alikasi.
Ọlọ́run jẹ́ mọ́ bẹ́ẹ̀ dáadáa.
Ká máa fẹnu gún yẹn.
Náà.
Ká fi àléébù èèyàn bú.
Ká fi bú.
Ntọ́ jẹ́ bànújẹ́ ayé rẹ̀ ẹni bíi kíni.
Bí kíni.
Kò lè dùn mí fún ọ nígbà tó ọ̀rọ̀ ọmọ bí.
Allah.
Ah!
Ó pọ̀ jù.
Ọ̀bùn bí ó ga.
Náà.
Ọlọ́run nípa tiẹ̀ ọlọ́mọdéèrè wọn.
Bẹ́ẹ̀ ni.
Ká ṣàbòsí. Ẹ̀gbọ́ àbòsí a máa ṣẹlẹ̀.
A máa ṣẹlẹ̀.
Nípa lúlù, ká jáwó gbà, ká gbowó lọ́nà tí ò tọ́ síbẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ra búrẹ́dì kọ́ mọ́ sanwó.
Ẹ ìwúrò pọ̀ ń sògbójú ni.
Alábòsí ni ọ.
Àbòsí ló ń ṣe.
Ní búrẹ́dì wa bẹ̀rẹ̀ àbúrò yẹn bàjẹ́ ni. Torí póbìn sẹ́ẹ̀tì ẹ̀rọ ọmọ ìyá ṣéwì ó ní sùúrù púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti ìyàwó táyé. Gbogbo ẹ̀wà ni ẹ gbé lọ.
Ẹ.
Ìyẹn ṣe jẹ ní túláàsì.
Ẹ.
Ó dà òun jẹun.
Mo fẹ́ jẹun.
Táwa bí ọ̀dà mọ́ fún mi lẹ́wà.
Ẹ.
Ń da kẹrọsìnì sí kó tó dalẹ̀. Yóò sì dá sí ló sọ.
Ẹ.
Sẹ́kọ̀ọ́ yẹn tí wọ́n lè jà.
Bẹ́ẹ̀ ni.
Orí wọn pé púpọ̀.
Ẹ àdìsẹ́ sóbìn.
Ẹ̀hẹ̀n. Lu obìnrin fọwọ́ fi wá ya ọgbà aṣọ rẹ̀. Ọwọ́ ń rí obìnrin lẹ́fàṣẹ.
Ah, Allahu akbar.
Ọkọ rẹ̀ wá ń rẹ́rìn pé tó sọ́ọ̀sì tiẹ̀ máa retí tọ́lọ́hún.
Tọ́. Máa retí tọ́lọ́hún.
Ẹ mọ̀mọ́ lọ dágbé nígbàrú.
Ẹ.
Ẹ̀yin ará àdúgbò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹlẹ́fẹ́ jẹ bisikíìtì rúnrún.
Ẹ lọ da yẹ̀pẹ̀ sí gbàkà.
Ee. Ẹ jọ ẹ̀yin gidi gan kó àdúgbò. Kí tiẹ̀ ní yá olórí. Ọ̀wọ́ yẹ gbẹ̀rẹ̀ tó ti kọ́lé fún ìyá tiẹ̀ ni.
Àbí.
Ṣé bọ́ọ̀sì máa lo tiẹ̀ lọ nìyí?
Ẹ.
Bọ́ọ̀sì bá kú ní rádaràda. Ọlọ́bímọ lórí méje kẹ̀kẹ́ ògbélé rẹ̀ wọ́n bọ̀ tó wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ìyá ọmọ káàkiri bí ọmọ mùsù.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fọmọ ha paraka.
Ẹ.
A tún máa ṣẹlẹ̀ pẹ̀lú èébú.
Pẹ̀lú èébú.
Káfẹ́nu gún yàn.
Káfi gúnyàn.
Ẹ gbọ́.
Náà.
Dọ́rùbù lisan.
Náà.
Káfí àwọn náà yàn.
Káfi nàyàn.
Ó burú ju káfẹ́nu káfọwọ́ náà yàn lọ. Ojú ọ̀rẹ́ àmọ́ parẹ́.
A máa parẹ́.
Ojú èébú yóò mọ̀ dùn yàn tó fi kú ni.
Bẹ́ẹ̀ ni. Allah.
Dọ́rùbù lisan ashaddu min darbi yad.
Allah.
Káfẹ́nu náà yàn.
Káfi nàyàn.
Ó burú ju káfí ọwọ́ nà lọ. Ọwọ́ yẹn fá.
Náà.
Àtọ́ sábòsí kọjá là. Ó ní wọ́n ti bíbí rẹ̀ rújú yìí.
Allah.
Ìtẹ̀tẹ̀ ẹ̀kọ́ lórí ẹ̀rọ mi sódodo ni. Ẹ̀fẹ̀ ló bá tiẹ̀ jẹ́ nù. Bó lọ wí.
توقع دعاء المظلوم إن دعاءه.
Wàtàádì àti kéèyàn kó ṣe ọ̀tá, kó ṣe àbòsí pẹ̀lú pé kó kọjá là sí síyàn.
Kọjá là.
Ìwọ àwọn abíọ́dá gbégbá rẹ kalẹ̀, ó sì tàǹpà.
Tàǹpà.
Àjọ níta ni ọ̀gbọ́dọ̀ kọjá bí, ọ̀gbọ́dọ̀ sásọ síbi.
Ẹ.
Ó sásọ tiẹ̀ ń tútù ọ̀sì ká.
Ẹ.
Ọwọ́ àtẹ tiẹ̀ tó bá wọ ọkà àbùkù, ọkà ó da sínú kọta.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ni gbàtà tí wọ́n kékèké, ìyẹn jẹ́ ti kéré láyé nísìn.
Ah.
Ẹni kí ló jẹ́ ó kéré?
Náà.
Òfin bẹ.
Òfin bẹ.
Gbàtà wọn kékèké wọn yàn àjẹjù.
Púpọ̀.
Tẹ́ bá ti fi sí bọ́ọ̀lù yóò kàn bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Òun náà ti kú. Ó ní tójú rí lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Gún bọ́ọ̀lù lẹ́sùn.
Ó jọ jòkó lórí àga.
Àwọn ọmọ kékeré ti wá dàgbà, àwọn àná padà.
Wọ́n nà padà.
Gbogbo tó ti nà rí. Sọ̀rọ̀ kí ni? Sẹ́yìn bá ti ń gbó lọ, wọn ló ṣẹ̀ṣẹ̀ máa dàgbà ni.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ padà sáwọn. Àwọn wa ti padà ságbàdàgbà, wọ́n máa ná.
Yóò máa jẹ ìyẹsẹ̀ rẹ̀.
Kódà ibi tá kan fẹ́ yín ajẹ́ kékeré tá fẹ́ ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti dijọ́ àlàmísì tá máa gbóúnjẹ, ẹ̀rọ oúnjẹ lánàá ní mọ́ṣáláṣí wọn.
Rárá o.
Wọ́n á ní àwa.
Àwa.
Yan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kọ̀mẹ́tì àgbà jẹ sàrà.
Bẹ́ẹ̀ ẹ wọ́n á kẹ́ran orí rẹ̀ kú o.
Ó tún lè ṣe ráìsì wọn gbé wa, wọ́n ti fi síbí sápò.
Bẹ́ẹ̀ ni.
Dijọ́ àlàmísì. Síbí.
Síbí.
Àwọn yẹn síbí.
Bẹ́ẹ̀ ni.
Ìkan wá ṣe tí ò dáa.
Náà.
Lọ́dún yẹn báyìí. Ó wá lọ bu yẹ̀pẹ̀ sí ráìsì.
Bẹ́ẹ̀ ni.
كن موقنا أن الزمان وإن غدا.
Wàlẹ̀ istitọ́látù alẹ́ tó afa.
Allah.
Àbí ká máa ṣègbéraga, ìgbéga ìgbéraga ìkọjá àlà sáwọn ọ̀lẹ.
Sáwọn ọ̀lẹ.
Wọ́n ní ẹ máa pọn mi jẹ̀ríkà kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Oríṣi bá pọn mẹ́wàá mi tán.
Ee, ẹlòmíì ò ní pọn.
Ẹnìkan ò gbọ́dọ̀ gbin. Ẹ àwọn ọ̀lẹ ló ṣe bẹ́ẹ̀ sí ni.
Àní.
Kagbẹ́ náà tó tó ọ̀nà ẹ̀jọ̀ lura yín sí ẹ̀jọ̀ para yín sí di omi ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà jó pọn tiẹ̀ bí tí ṣe nù.
Ẹjọ́ pọn o.
Ó kàn tó dodo rúgbà tó pọn tiẹ̀ tán ni.
Allah akbar.
Gbogbo ẹni wọn fọ.
Ẹ.
Bàǹkan jẹ́. Alẹ́ tó afa. Àwọn ọ̀lẹ yẹn. Ìsàlẹ̀ àfàànù.
Bẹ́ẹ̀ ni.
إذا اللهفان ناداني عظيما أقول لبيك فاطلبني تجدني.
Àwọn ọ̀rẹ́ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ gbọ́.
Náà.
Wà ákùsù máa lìlì yàtì. Àbí ká gbọ́ owó ọmọ òrukàn.
Owó ọmọ òrukàn.
Ká má fún dúkìá bàbá ẹ̀.
Ká má dá padà fún un.
Ẹ̀yin tẹ̀ ń jẹ́ owó ọmọ òrukàn.
Tẹ̀ ń jẹ́.
Ẹ má ti béèrè ìyá Ọlọ́run. Gbogbo yín bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ nù kàn.
Ẹ nífẹ̀ẹ́ nu Àbí?
Ẹ ti tún kiri lẹ́nu òkì dáadáa. Ẹ nífẹ̀ẹ́ nù kàn tẹ̀yẹ́ ṣe ti ń bí Ọlọ́run nù gangan. Àfẹ́gbẹ́ yín tẹ̀ ní kò rí ṣe.
Tẹ́ni ò rí ṣe.
Kí ni orí ṣe?
Kí ni ò rí ṣe?
Ọlọ́run ló gbẹ̀sìn wa.
Àbí?
Àbí ń wí nǹkan mi ni.
Àbí?
Kí ni mo dáa jù yín lọ nísìn? Lọ́nà wo?
Lọ́nà wo?
Ó fi wá sí rán mi ni.
Allah.
N tẹ́ lómi ń ṣe ń kọ̀rọ̀ tó ju tèmi lọ tó dáa pọ̀.
Ẹ.
Ẹ gbọ́ mi yé ni.
Náà.
أما الكمال
Bó o ní sè pé mo dáa jù yín lọ.
Allah.
فللمهيمن وحده.
Ànábì lọ́lọ́run fún nírun.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ n kó fún bá a ṣe pé.
Òun kọ́ ló fún.
Ẹ sọ fún mi.
Náà.
Oníbo ni a máa kírun. Wọn kàn ní a máa dáná ọlájọmọ̀jú sí wa. Wọn kàn ní ká máa laago ládàbí ọ̀nà sára. Wọn kàn ní ká máa wúwo ládàbí wèrè. Wọn ní kí ni ẹ fẹ́ ṣe wúwú. Àyè bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run fún lágbára àṣẹ́gun. Bó ṣe jẹ́ ànábì tó. Ṣùgbọ́n ẹ̀kan ní kúnlọ́ tí ń jọ ń jagun. Àwọn lè mú idà, àwọn lè dàrẹ̀ kọ́ kú. Ọlọ́run ní sẹ́ mo rán ọ.
Bẹ́ẹ̀.
Kàn máa jẹ́ ní àárọ̀ ọkọ máa ṣe gidi gan kú. Ó wá kún àtọmọ ogun jà tí.
Ó kún àtí.
Gẹ́gẹ́ bá àfa ṣe máa bẹ àlágbá bá ṣe wà yìí.
Bẹ́ẹ̀ni.
Kí la ní? Sọ̀rọ̀ kí ní kí sọ̀fí wà pàdé rẹ̀.
Bẹ́ẹ̀ni, tóró Ọlọ́run.
فهو الكمال ومن يشاء يكمل.
Jàmá.
Náà.
Ẹ dá mi lóhùn.
Náà.
Zulmul mar'ati haqqaha. Ká ṣàbòsí fóbi.
Fóbìn.
Níbi ìwọ rẹ̀ ẹ tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ni.
Ìwọ kíni mi ń sọ̀dáàkì. Kọ́mọ fóbi ń sàdáàkì rẹ̀ dáadáa bó ti yẹ kọ́ fún.
Bó ti yẹ kó
Nílà. Kọ́mọ fún ní sàdáàkì rẹ̀ dáadáa.
Náà.
Ọlọ́wọ́ lọ́wọ́ Ọlẹ́gba canopy, ọgbà hall, Hall 500,000, ọ̀rà oúnjẹ tó lé ní 5 million, ọwọ́ fúnmi ń sàdáàkí, ọ̀fun ní ìwọ̀rọ̀ fún ní 5,500.
Ọlẹ́gbà. Ọgbà. 5,500.
Alábòsí ni ọ.
Àfáà fẹ́ dá sí pé ó kéré ó láti jọ sọ.
Àlejòsọ èmi gbàgbọ́ àjọsọ. Zaka sàdáàkì sìn ó ti lé ní èlò nísìn, wọ́n ti lé ní 150, ó ti lọ bí 170 nísìn.
Náà. Allah.
Torí owó ń bàjẹ́ sí ń ga sí ni.
Bẹ́ẹ̀ni.
Tó o bá ní ọ̀ní èwo ni rọ́.
Bẹ́ẹ̀ni.
Mo ti kọ́ ní sọ́lá tó lè falákì mẹ́ta. Ṣé kò mọ̀ kó tó wálé ọkọ ni? Ẹni tá a kọ́ nínú yìí kò ní jẹ́ni tó mọ ẹ̀sìn pàápàá.
Bẹ́ẹ̀ni.
Ọmọbìnrin kọjá báwọn.
Kọjá bẹ́ẹ̀.
Kí ló tẹ̀ ń ṣe báwọn? Ẹ̀yin ni lọ́ra màlúù méje ìpápá tètè ọ̀pìn owó ẹ̀tọ́ tó fẹ́ ṣe gangan, àwọn afọ́bìnrin 2,000.
2,000.
Ẹ má sì wulẹ̀ ṣèyàwó.
Ẹ má
Gbogbo owó ń gbàjọ fífún ní sàdáàkì.
Fún sàdáàkì.
Kárí mi lẹ̀ ń ṣe, alábòsí ni.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀yìn ọ̀dọ́ tẹ̀ ń sunkún pé gba ọ́ọ̀lù, ìyàwó yín ni ẹ tọ́jú, kí ni ń jẹ́ ọ́ọ̀lù?
Àbí.
Wájú tá a bá gan ló lálùbáríkà jù.
Bẹ́ẹ̀ni.
Ohun tá a fi gbọdọ̀ ṣe nínú mọ́sálásí mọ́, tá a fi gbọdọ̀ ṣe ìgínú mọ́sálásí mọ́, gbogbo ohun tó gbẹ̀sìn lákọ̀ọ́kọ́ wọ́n ní òdodo ibi tí wọ́n bá wọn wò láwọn ò mọ́, wọn ò ní súnmọ́.
Náà. Wọn ò ní súnmọ́.
Nísìnyí obìnrin tí òmò tí ó kò gbẹ mọ́ra náà ni ẹ máa ṣe bàìbàì. N tá a fi gbọdọ̀ tú òfin lẹ́nu àkànní obìnrin lè ṣe kíní kan tí ò bá mọ̀ lè àwọn onísọ́pọ̀ lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ di wà bàjẹ́, wọn ò lè ṣe.
Wọn ò lè ṣe o.
Kí ló dé?
Náà.
Ẹ ṣe tí ò dáa rárá.
Ẹ ṣe o.
Fọmi sàdáàkì rọ nǹkan kan fọmi sàdáàkì jọ ni ó kàn lọ lé adìyẹ mú ni, adìyẹ tí ń sìn àkùkọ ẹni gbà ẹyin ń bẹ tọ́lọ̀ wọn dà kọjọ́ náà ń tí wọ́n máa fóbìn ń tó bá jọjú ni. Adìyẹ.
Onígbà sàdáàkì rẹ ni.
Obìnrin wa bú ẹ̀rín. Whatever cutting kásàwò sí fóbìnrin nípa nínáwó lé lórí sàdáàkì ọ̀tọ̀ onítọ́jọ́ ìyàwó mo fẹ́ kọ́ dẹ̀tọ́ mi ó wá ku ìnáwó inú ilé.
Ìnáwó nulẹ̀.
Alábòsí lọkùnrin mi.
Bẹ́ẹ̀ni.
Kọ́kọ́rọ́ yàrá rẹ kò filẹ̀ rí ẹni kí ló dé?
Náà.
Ó ti ra mílò pamọ́.
Ó ti wà nù létí ẹ̀.
Kò sí ní ra mílíkì alágolo tí ó mọ̀ sọ́ọ̀tà.
Bẹ́ẹ̀ni.
Gbẹrẹ fún ni yóò wá tuntun ní lọ́nbàgì.
Bẹ́ẹ̀ni, àti síbí oníke.
Ó sì ti ní ìsájẹ́sì tí máa já.
Bẹ́ẹ̀ni.
Ó bá ti já yóò fi sápò.
Yóò fi sápò.
Jìnnàjìnnà ní ó ti lọ sọ́nù.
Àfihàn wo búlọ́ọ̀kù.
Ah, ọmọ ọmọ wọn gẹ̀ yìí ni ẹ̀ wá ń dààmú. Wọ́n náfà ọ̀ àbòsí a máa bẹ fáwọn ọkùnrin míì níbi ká náwó lóbìnrin lórí wọn ṣe dọ́gbadọ́gba.
Bẹ́ẹ̀ni.
Iléyá dé ọkọ sọ́sọ́sọ́ ń tiẹ̀ wòye tọrọ fún ìyàwó rẹ tí ń lẹ̀ mọ́lá lọ́nà yìí dì.
Allah.
Wọ́n ṣe wọrú èyí o.
Wọ́n ṣe Bẹ́ẹ̀ni, ìkà.
Wọ́n ṣe wọ kátikáti. Àṣọ wa ń lọ́mọ la ọ̀bọ̀rọ̀ ọ̀bọ̀rọ̀ bọ̀rọ̀.
Bọ̀rọ̀.
Ó tó táwọn ọmọ òtí àwọn àgbà ń gbáyé tí ò sí. Ó kàn rí tí wọ́n rán jagunjagun fún ọmọ ni. Ó wá ara gò fún ọ ṣé gò lọ́dún ọmọ kéèké náà wà ń ra gọ́gù wọn ò gbọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Wọn mọ̀ pé bàbá àwọn ti ṣòfò. Fago rọ́bà sí ẹ lọ àti fèrè blóbló.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó wa lè jáde òun náà wà ra mẹsìkọ barikade sàlà bàbá nu bàbá bàbá lọ́nà yìí di.
Allahu Akbar.
Olóṣì orí. Ẹ jọ̀ọ́.
Náà.
Kí ló ṣe ọ́ tó fẹ́ kíyàwó rẹ̀ gbádùn?
Àbí.
Ìyàwó àtúntò fẹ́ mutí olówó ajá fún wọn dédé ń tẹ́ pò lónìí nù.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ní ẹ mú nǹkan yín.
Ẹ mú.
Ẹ̀yìn kan ró kí lẹ́yìn kan orí kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn kan orí méjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n àtàbúrò ní òpin.
Àní ẹja.
Èyí tí wọ́n bá dín tiẹ̀ onígbòrò sọ ìdẹ bá dé bá gbé nǹkan mi.
Bẹ́ẹ̀ni. Àní ẹja ní tẹ́lọ́rùn lé yìí o.
Omi wa omi wa pọ̀ ju tíì lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀já ní tẹ́lọ́rùn tari náà láàmú o. Àwọn ọmọ ní kò ní tẹ́sí, kí ni jẹ́ tẹ́sí? Àní ẹ mú nǹkan kínú yóò lé.
أيا زوج فاعلم أنها لك ثانية
Wọ́n kó sùwà.
Náà.
Aṣọ wíwọ̀.
Náà.
Ká wọṣọ.
Ká wọṣọ.
Ṣé bó ní tí wọ́n ti gbé nu?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti rí àwọn mọ́yà mi báyìí, mo ti dalẹ̀ wọn.
Allah.
Wọ́n pè wá ní mọ̀wọ́ tàná.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n pè ìyàwó wa.
Àbí.
Só ti gíran ni kò máa jẹ ni.
Àbí.
Ó gíran.
Ẹ.
Bí abọ́ tí wọ́n fi ń sọ nǹkan lórí náà.
Ẹ. Adé tó bá dọ̀lọ́ ọjà ẹ lọ ká bọ́sikọ̀rọ̀ tẹ́ mọ̀ wọ̀.
Kò dáa rárá.
Kò dáa o.
Débi tí wọ́n máa gbé ṣé bọ́lá bá ṣe fún wọn lágbára mọ́.
Ṣe.
Bàbá lè tẹ́ rọ́ọ̀gì ra kápẹ́tì tó máa nà kó nù òrùn láàárọ̀ kí ẹ̀kọ́ yẹn máa gùn la. Lómi lòkulò.
Allah.
Ẹ ṣe dáadáa.
Ẹ ṣe dáadáa.
Wọn ò dá mi lóhùn.
Náà.
Wa zulmul ajir bí adami ìtọ́ ilẹ̀ òjìrà. Torí ẹ tó fẹ́ kọ́ ní fẹ́ pẹ́ kí òbí ti bá mi lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ń yà pẹ́ lórí ẹni.
Bẹ́ẹ̀ni.
Kẹ́yìn ó ṣàbòsí fún ẹni tí ń bá yàn ṣiṣẹ́.
Allah. Òṣìṣẹ́ èèyàn.
Òṣìṣẹ́ pẹ̀lú kọ́ sàfẹ́kù kọ́ mọ́ fún lówó ṣẹ́ rẹ tó ṣe. Alábòsí ni ọ.
Bẹ́ẹ̀ni. Ọwọ́ à ń jẹ lówó.
Ìyẹn gbẹ́ kànga ọ̀wá ń sáká ọ̀sùn mú fọ́dún kan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ fọ́dún kan ti mú mi.
Ọtí mú.
Kànga tẹgbẹ́ fún sọ́ọ̀bù ọ̀nù rẹ ni.
Àbí.
Orí kànga tó fẹ́ fún tó gbé fún sọ́ọ̀fẹ́ bọ́ bẹ́ẹ̀ wò ni. Sèmi kò ti kàn mí ni.
Àbí.
Lọ lu wọn ni ẹ pa ọ̀gá o, ẹ ti ń bọ ọ̀kan lé ọwọ́ ajábọ́ lórí ilé ọ̀lú ọmọ rẹ kí wọ́n pa bá mi. Èyí náà dáa, èyí náà dáa, ọ̀ ṣe dáadáa báwo. Ká sanwó wọn.
Náà.
Èyí náà tá à ń gbéṣẹ́ fún alábòsí ni.
Alábòsí ni yín.
Ẹ̀ ń débi iṣẹ́ ní 12:30.
Ẹ.
Ẹ̀ ti ń gbàgbé iṣẹ́ kápẹ́ńtà tó ló ń gbàgbé sọ́ọ̀ sílé.
Bẹ́ẹ̀ni.
Ó gbàgbé hámà sílé.
Bẹ́ẹ̀ni.
Yóò máa lọ, yóò máa bọ̀, ó tún fẹ́ lọ mú sọ́ọ̀, yóò lọ, ó fẹ́ lọ mú hámà, yóò lọ. Ń wà lọ wá ń bọ̀, wọ́n fi di 12:30.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ló wá ní ntí rí tún ta tàtà ìpákó fi síréètì, ó tún wá lọ.
Ó tó lọlé.
Ẹ wà bó sí.
Bẹ́ẹ̀ni.
Ó sì gbé rédíò lọ́wọ́, yóò gbọ́rọ̀ yìí mẹ́jẹ̀ẹ̀jọ.
Bẹ́ẹ̀ni.
Àgbọ́jugbánu àgbo kan.
Bẹ́ẹ̀ni.
Ó wá mọ station kọ̀ọ̀kan tí a máa kàròyìn kàyéfì. Yóò gbọ́ lórí Tùngbà FM, gbogbo nǹkan ni yóò gbọ́ yányán.
Yóò gbọ́ tán yányán.
Tó yẹ ti abẹ́rẹ́ ẹsẹ̀ ẹ̀gẹ́ ti báyìí yóò tún wá bọ́ọ̀lẹ̀.
Ẹ.
Gbọ́gà ní wá gbọ́ yẹn tán.
Bẹ́ẹ̀ni. Ẹ.
توقد المظلوم إن دعاءه.
Ìbá má rí bẹ́ẹ̀ kí wọ́n náà máa lé ẹ wà ká búlọ́ọ̀kù tí wọ́n mọ̀.
Allahu akbar.
Ọ̀gá mẹ́fà búlọ́ọ̀kù tí ìtọ́gọ́rùn tí wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ni, aláàtí síwọ̀.
Wọ́n máa jiyàn eléré tó lè kọrin jù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ti rìkọ́ọ̀dù wèrè sórí fóònù. Èyí wọ́n máa gbọ́. Wọ́n máa sọ̀tí wuyẹ̀wuyẹ̀ ṣẹ́ṣẹ́ nù.
Yóò máa kọ́ tẹ̀lé.
Wọ́n hà ní kò dá nǹkan wọ́n hà. Bí ọ̀gá ò bá ṣàbòsí yín, ẹni tó gbéṣẹ́ fún yín, ẹ̀yin náà ń ṣàbòsí ẹni tó gbéṣẹ́ fún yín.
Ẹ̀ ń ṣe.
Alábòsí ni.
Bẹ́ẹ̀ni.
Àbòsí títí á pọ̀ jù.
Ó pọ̀ jù.
Yẹ̀pẹ̀ mẹ́rin náà ní ẹ fi mọ́lé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá tìkan bọ́nú sìmẹ́ǹtì mẹ́ta wọn ó lò, èyí wọ́n wá túlé kábí ẹ mọ́ lóru, wọ́n wá gbé. Odidi sìmẹ́ǹtì náà jí gbé o lẹ́yìn owó sẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti bọ́ ọmọ Ibo dì í. Ọmọ yẹn tí wọ́n sọ fún un pé táìsì mẹ́jọ máa kó ń da méjì padà.
Bẹ́ẹ̀ni.
Àti ń pákó ẹ bẹ̀rù Ọlọ́run yẹn ń pákó.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ ń bọ́n dì í.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń bọ́n dì í. Ẹ bá ní ẹ ń kó òkè. Ẹ bá ní ẹ wá jági ẹ tí wọ́n yẹ tẹ́ ẹ já.
Bẹ́ẹ̀ni.
Ìyókù ẹ dàdó sínú ọkọ̀. Ẹ̀yin lówó tẹ́ ẹ dá padà fún wọn. Ẹ jági pé.
Ẹ jà pé.
Mélòó la kà nù ogi?
Àbí.
Kéèyàn ra igi tó lé ní 3 million só lè kà ní.
Tó lè kà á tán.
Kàn jalura wọn ni wọ́n já sọmídọ́rọ̀ mọ́ gidi. Wọ́n sá dàpọ̀.
Dàpọ̀.
Àti tí ń ju rọ́ọ̀fù pẹ̀lú gúdù.
Bẹ́ẹ̀ni. Ẹ pákó alátìkè.
Yóò sì ti wá yé kápẹ́ńtà tí ó kàlé náà.
Bẹ́ẹ̀ni.
Tó náà ti bá ka ókè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ju àmọ̀ kan gbà yóò jáde lódì kejì. Ṣé ginu? Òjò gbọ́dọ̀ ọ̀rọ̀ kátẹ́gùn ọ̀fẹ́.
Rárá.
Ilé ó máa gbẹnu òkè báyìí.
Bẹ́ẹ̀ni.
Gbádùn máa fojú máa bà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ginu?
Ẹ̀rọ máa bẹ nílé.
Àmọ́ tí a máa nu àìsèrú èyí.
Rárá o.
Ọlọ́mọ sì jẹ́ ọ̀sẹ̀.
Àmín.
Torí kò sí tó wò lè sọ yàn dà.
Wàláì.
Mọ́mọdé díẹ̀ o.
Ẹni àdúrà làwọn
Gbogbo ẹ̀dá tó bá fi lè da pẹ̀tẹ̀ sínú oyin, oyin rẹ̀ ò ní dùn mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Àrùn ọ̀sán yòókù rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ọtí dípò chairman wọn.
Ẹ jíṣẹ́ bàbá ní mítìnì.
Tó bá di chairman, òfin mi ni ọmọ lò.
Bẹ́ẹ̀ni.
Òfin mi ni ọmọ lò. Ẹ̀yin ń ṣe ọwọ́ ìkànnì.
Òfin bàbá ni Ìkànnì.
Ọ̀pọ̀lọpọ̀ yín ti bàtàn tó dáa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá gbogbo nǹkan àlòkù lẹ́mọ̀ àtẹ́lọ̀.
Àwọn télọ̀.
Ọmọ sọ yín o. Àfa àwọn kò wá wá sí ni. Kò wá lálẹ́. Jọ́ mo sì yà ó télọ̀ tó gbà sọ fún un. Kò mọ̀ dénú ọ̀lù tí mo sì yà ó tán. Ó ní télọ̀ olóńgbà sọ bí ibùbá obìnrin fún un. Ẹ ṣe dáadáa.
Ẹ ṣe dáadáa.
Tá a bá sọ tọ̀gá tó gbéṣẹ́ fún yín.
Bẹ́ẹ̀.
Ẹ já sọ ẹ̀yin ìkànnì ẹ̀ tí ẹ gbéṣẹ́ fún.
Gbéṣẹ́ fún.
Tẹ́ ẹ ṣe kí ni?
Tẹ́ ẹ ṣe dáadáa.
Tẹ́ ẹ ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Sètèlè fẹ́ rà nira. Tàwa kọ kìlọ̀ kí.
توقع دعاء المظلوم إن دعاءه لا يرفع فوق السحب ثم يجاب.
Ọlọ́run jẹ́ alálùbáríkà.
Àmín.
Ẹ sì fi Amínà já.
توقع دعاء من ليس بين دعائه وبين إله العالمين حجاب.
Alimọ́tò látù bí hakin alali ìsáni máa lù kùdìrátì alali wàfà.
Allah.
Ẹ gbọ́.
Náà.
Kọ́ ọ̀ máa fa nǹkan kan fún yẹn. Tó o lágbára láti pè fún ọ wá pè fún.
Ọ pé fún.
Ọ̀yà lówó ọ̀lágbára àti sán ọ̀sẹ̀ kìíní.
Ọ̀sán.
Ọ̀sán. Ìṣẹ̀ṣẹ̀ olówó orí kó mọ̀ kù.
Bẹ́ẹ̀ni.
Yóò tó wá fi hàn.
Ẹ.
Wò ó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ pé nìní owó rẹ̀ ní kò sí tó sí.
Ẹ.
Ọlọ́run ní tí ó sì mọ̀ fún.
Mọ̀ fún. A ní mo lóògùn èmi sì dárí jiyàn o.
Mọ̀ fún sẹ́.
توقع دعاء المظلوم إن دعاءه.
Mo fẹ́ kẹ́ gbọ́ yé.
Náà.
Má àlùkùdìrátì alàlùkíni alàlùwàfà.
Alàlùwàfà.
Ọ̀lágbára kọ́ pé ìwọ̀ kan fún un ní nǹkan tó yẹ kó fún un. Ọ̀ wá fún un.
Ọ̀ fún.
Ẹni bí àwọn tún ni.
Bí àwọn tó ní.
Wọ́n lọ rajà lọ́wọ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ọtí ní ògbọ́dọ̀ sí ọ lówó rẹ̀. Tọ́ọ̀sì lówó rẹ̀ lápò láti san.
Tọ́ ni.
Ọ̀ wá ṣe kí ni?
Ọ̀sán.
Gbogbo àdúgbò tó wá ṣe mítìnì pé gbọ́dọ̀ ta àwọn fún mọ́. Wọ́n bá dé ti ṣọ́ọ̀bù ẹlẹ́sìn lé.
Bẹ́ẹ̀ni.
Àbòsí pọ̀ gan.
Pọ̀.
Ara àbòsí tóbìnrin ń ṣe. Aṣọ ti sàdá kìíní kí wọ́n tọ́jú yín.
Ká tọ́jú yín.
Ẹ̀ ń gbòyọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ̀yìn dágbére ní tẹ̀yìn lọ́fọ́kọ yín?
Àbí.
Alábòsí ni.
Alábòsí ni.
Obìnrin náà máa ṣàbòsí fọ́kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹni bí kíni?
Bí kíni?
Kó máa wéṣì oúnjẹ ọkọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀n sọ oúnjẹ ló fún alábòsí ni ọ.
Alábòsí ni ọ.
Wọ́n ti dákọjá àdátọ̀ lè jẹ.
Bẹ́ẹ̀ni.
Ọ wá pe àwọn ọ̀rẹ́. Láì sọdún ẹ wá kí mi ara bí ti gbé ráìsì dé. Àpò kan ló gbé.
Àpò kan ni o.
Èsì.
Náà.
Kò dáa rárá.
Kò dáa, ẹ má ṣe bẹ́ẹ̀.
Lára àbòsí táwọn náà tó ń ṣe fọ́kọ yín ni pé ẹ máa tọ́jú ọmọ mọ́.
Bẹ́ẹ̀ni, ẹ tọ́jú ọmọ mọ́.
Ọlábòsí làwọn obìnrin náà láàrin.
Bẹ́ẹ̀ni.
Ń tọ́kọ tó yẹ fẹ́ yín ní kẹ́ni kí lè ró lè dùn.
Kó lè dùn.
Kẹ́ bá tọ́jú ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ọkọ rẹ̀ fi wá wẹ̀ wọ́n fúnra rẹ̀. Eyín rẹ̀ gírun ló bá fọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyá rẹ̀ ò ráyè.
Kò ráyè.
Àfọ̀ní ẹkọ́ máa rìn kábí jáde ọkọ̀.
Bẹ́ẹ̀ni. Ó ní kọ́ ọmọ ọdún 3 ó máa wẹ̀ fúnra rẹ̀.
Ìwé wẹ̀ fúnra rẹ̀.
Wọ́n wẹ̀ wá dé pé tójú ń tí àtà ń dọ́ bàbá ẹ̀ lẹ́wọ̀n tó wẹ̀ àmọ́. Tí wọ́n tún máa bu àbí kí lọ gbé abẹ́ tí wọ́n sì alábàálẹ́yìn. Tí wọ́n fò kẹ̀kẹ́ sí aláta mọ́ sàn. Ẹ̀rọ bá ọmọ kékeré tí ń kóbó nísìnyí. Wọ́n ti wá wọ jì.
Bẹ́ẹ̀ni.
Ògbẹ́nu wọn ti mẹ́sẹ̀ yìí. Ìyá ṣé wù ẹ́ dà.
Bẹ́ẹ̀ni.
Wẹ́. Wọ́n tún fi álọ́mù sómi. Wọ́n bu àtàmọ́ sáká.
Bẹ́ẹ̀ni.
Tàwa lọ gbá bọ́ọ̀lù wọn kì ẹsẹ̀ kan. Wọ́n lè fọ́ láàrin tẹ́mi tó ní fi ẹsẹ̀ kan lẹ̀ pé ìwọ wẹsẹ̀ rẹ bó ṣe gíran. Ìwẹ́ mọ́ máa ṣe kankan mọ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí tẹ́tọ́ lé lọlé ọkọ kẹ́ ẹ̀ mójútó mọ́. Ẹ̀ tọ́jú ọkọ ẹ̀ tọ́jú ọmọ.
Bẹ́ẹ̀ni. Bọ́mọ fẹ́ lọ square ní kò lọ sin páṣẹsẹ̀.
Tó bá tiẹ̀ tó wá díjọ́ ọjà.
Náà.
Gbogbo ọmọ kéèké ló dáràn.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó máa gbọ́n. Òní lọ ọjà. Èyí ló lọ parí. Ọmọ tí ó yọ olóko gbèsè lọ tọ́jú. Wọ́n ń gbọ́.
Allah.
Àbí wọn ò gbọ́ ni.
Wọ́n gbọ́.
Ẹ tún ní kí lè ara àbò sí wọn.
Kí lára àbò sí wọn.
Ẹ dá mi lóhùn.
Náà.
Tí wọ́n bá délé wọn, wọ́n sọ dáadáa ọkọ wọn.
Allah.
Tí ààrẹ bá ní ẹ léèsì lè máa fa ẹ mọ́ wọn wájọ ni. Àti kọ́kọ́ mi ló rà dógún.
Bẹ́ẹ̀ni.
Mọ́mọ́ ẹ sáà gbọ́n dákẹ́ sádùúgbò pé wọ́n á rojọ́ fún yín látijọ́ yìí. Mùnáfìkì ni alábòsí ni.
Àníkànfẹ́ máa bá inú jẹ́ nífa.
Bá nú jẹ́. Jọ́sọ̀ kọ́ wa lọ ilé wọn tí wọ́n á ń sọ tó ṣe. Mọ̀mọ́ rẹ̀ pé ẹ́ kò délé rò ó.
Kò sọ.
Àfàbùrú tí o máa sọ.
Bẹ́ẹ̀ni. Aláìmoore.
Àwọn kàwé kù lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe àbòsí ó pọ̀. Wọ́n ṣàdúrà nù. Jẹ̀mọ́ wa.
Náà.